Ọwọ́ mọ̀ ti tẹ Joshua Olúwatófúnmi tó jọmọ yahoo tó tan ọmọbìnrin kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà, ó tàn wá sórílẹ̀-èdè Nàìjíríà, ó gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó dọ́là alẹ́ òkèrè lọ́wọ́ ẹ̀ wá sílùú Ìlọrin. Ìlú Ìlọrin ló tàn wá. Bó o ló ṣe tàn wá, ọgbọ́n wo ló lò fún? Bó o làwọn ọlọ́pàá ṣe track ẹ̀ dáhùn? Kí ló ń ṣẹlẹ̀ sọ́mọ Amẹ́ríkà yẹn lọ́wọ́lọ́wọ́? Gbogbo ẹ̀ ò ní mo kó wá láti yànnàná fẹ̀yìn èèyàn wa bó ṣe ń lọ ni. Hey, wonder shall never cease o. Ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́ mọ̀ lámọ̀ gbọ́ wípé arákùnrin kan ní o nílùú Ìlọrin torúkọ rẹ̀ àmọ́ jẹ́ Awólẹ́yẹ Joshua Olúwatófúnmi tí gbogbo ènìyàn mọ̀, kódà wọ́n lọ́mọ yahoo ni o. Ó mọ̀ ló ti tan arábìnrin kan tó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà, ó tàn wá sórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn ìgbà tó gba owó tó jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó dọ́là alẹ́ òkèrè tó gbà á lọ́wọ́ ọmọ bíbí Amẹ́ríkà ọ̀hún. Ọmọ bíbí Amẹ́ríkà ọ̀hún tí wọ́n porúkọ ẹ̀ ní Vonapolius Moss, òun náà porúkọ arábìnrin ọ̀hún o. Wọ́n ní Awólẹ́yẹ Joshua tó jọmọ yahoo ọ̀hún, ó mọ̀ ló mọ̀ ló ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti tan ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà yìí wá sórílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni ó ṣe ṣe o tó fi rárábìnrin yìí tó ṣe rí ìtàn wá sórílẹ̀-èdè Nàìjíríà? Joshua Awóyẹmí Awólẹ́yẹ tó jẹ́ ọmọ ọdún 23, ìyẹn 23 years, tán ló ń gbé ní Sábò Òkè Road nílùú Ìlọrin. Òun lọ́wọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀. Kódà bó o ló ṣe ṣẹlẹ̀ o, wọ́n ní ọwọ́ àti arábìnrin Moss yìí wípé orí TikTok mọ̀nà ti jọ pàdé, pé ńgbà tán pàdé ńbẹ̀ pátìbẹ̀ ni wọ́n ti dọ̀rẹ́ o. Ṣùgbọ́n wọ́n ní orúkọ tí Joshua Olúwatófúnmi tó pe rẹ̀ fárábìnrin yìí lórí TikTok, wọ́n ló pe rẹ̀ ní Howard Adams, òun ló porúkọ ara ẹ̀ o. Pé ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní dọ̀rẹ́, wípé kódà ó sọ fún Moss wípé ọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà náà lèmi, mo kàn ń gbé ní Nàìjíríà ni. Ṣé ìgbà tọ́rọ̀ wọn sì wọ̀ ló bá sọ fún wípé kúkú wá bá mi lẹ́yìn ìgbà tó ti gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó ilẹ̀ òkèrè yẹn dọ́là lọ́wọ́ rẹ̀. Wọ́n ní bí arábìnrin yìí náà bó náà mọ̀ ṣe gbéra náà mọ̀ nìyẹn o, láti orílẹ̀-èdè Amẹ́ríkà ló bá wọ ọkọ̀ ojú òfurufú tí ń bọ̀ wá sílùú Èkó. Wọ́n nígbà tó dé Muritala International Airport nílùú Èkó, ìyẹn nílùú Ìkẹjà, lárábìnrin ọ̀hún ló bá bọ́ọ̀lẹ̀ o. Ìgbà tó bọ́ọ̀lẹ̀ tán, wọ́n ní arábìnrin ọ̀hún sùn lù Èkó mọ́jú. Jọ́ kejì ló bá tún wọ pléènì èyí tí ń lọ sílùú Ìlọrin láti wá bá Joshua nílùú Ìlọrin o. Wọ́n ní ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún yìí lárábìnrin Moss yìí ló dé sórílẹ̀-èdè Nàìjíríà tó sì wá bá Awólẹ́yẹ ìyẹn Joshua nílùú Ìlọrin, wípé òtẹ́ẹ̀lì kan nílùú Ìlọrin, wọ́n ló òtẹ́ẹ̀lì ọ̀hún wọ́n ló wà ní Flower Garden Road nílùú Ìlọrin gangan. Wọ́n níbẹ̀ ní òtẹ́ẹ̀lì yìí wà o, wípé bẹ́ẹ̀ ni wọ́n kàǹpù ara wọn sí. Kódà wọ́n ní lẹ́yìn ìgbà tí Moss tó dé sílùú Ìlọrin, wọ́n láì mọ iye owó rọ̀gùnrọ̀gùn tọmọ yahoo boy yìí tó ijó ń jẹ́ Joshua Olúwatófúnmi tó ti gbà lọ́wọ́ Moss tó jẹ́ ọ̀rẹ́bìnrin ẹ̀ látorílẹ̀-èdè Amẹ́ríkà. Wọ́n ló gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ ẹ̀ o. Ṣùgbọ́n bó o wá lọ̀rọ̀ ṣe wá jẹ́ nígbà táwọn ọlọ́pàá náà tí wọ́n pa kìtì mọ́ra táṣìírí tútọ́ káfó, wọ́n ní àwọn ọlọ́pàá tìpínlẹ̀ Kwara ó mọ̀ lámọ̀ gbọ́ wípé wọ́n ní àṣírí mọ̀ tú sáwọn lọ́wọ́ ni o. Wọ́n ní intelligent tó lágbára làwọn èèyàn kan fún àwọn o, wípé ó ti ń ṣẹlẹ̀ o, wípé arábìnrin kan o, wípé ọmọ yahoo ó ti lù ń jìbìtì o, wípé kódà ó tàn wá sórílẹ̀-èdè Nàìjíríà ní o látorílẹ̀-èdè Amẹ́ríkà, wípé náà ní Awólẹ́yẹ ló ti ṣe kíni, ló ti ta arábìnrin Moss wá sórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbàrà táwọn gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí, kíá làwọn náà pakítí mọ́ra, wípé làwọn bá ọ̀ra lọ sí òtẹ́ẹ̀lì táwọn ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ibẹ̀ làwọn wà, wípé àwọn sáàrí báwọn ṣe rí wọn, àwọn ti dá wọn mọ̀. Kíá làwọn pakítí mọ́ra, làwọn àrẹ́sì ara bí. Wọ́n ní ní bá ń kà bòròbòrò wípé orí TikTok làwọn ti pàdé, pé ọ̀rẹ́ ń ní arábìnrin ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà náà bá sọ, ó ní ó ti gba ọ̀pọ̀lọpọ̀ owó ló ti gbà lọ́wọ́ mi. Ó ní pàápàá jùlọ lẹ́nu ìgbà tí mo dé Nàìjíríà yìí, ó lọ́pọ̀lọpọ̀ owó ló ti rí ìpù mi, bí àṣà Portable ṣáṣú. Wọ́n ní Joshua ti rí ìpò ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí, ó ti gba owó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ ẹ̀. Wọ́n lóbìnrin ọ̀hún sọ wípé lẹ́nu ìgbà tó ń dé Nàìjíríà yìí, wípé owó àìmọye thousands of dollars ní Joshua ló ti gbà lọ́wọ́ òun o.
Wọ́n ní àwọn ọlọ́pàá lánàá lánàá òde yìí ní kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kwara ló ṣàfihàn Joshua, ló fojú ẹ̀ hàn dé o, wípé Joshua rèé o, ọmọ ọdún 23 ni o, ìyẹn 23 years. Ó tan arábìnrin kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà wá, ó gbowó rọ̀gùnrọ̀gùn lọ́wọ́ ẹ̀. Kódà wọ́n ní kó tó di pé ó tàn dórílẹ̀-èdè Nàìjíríà ló ti ń gbowó lọ́wọ́ ẹ̀, wípé gbà kan wà tó gba bíi $1,000 láì dẹ̀mọ́ iye oríṣiríṣi àwọn nǹkan tó ti gbà lọ́wọ́ arábìnrin yìí. Wọ́n wá àwọn ọlọ́pàá wá sọ wípé ní bá a ti ń sọ̀rọ̀ yìí, Joshua ti wà lọ́wọ́ àwọn o. Bákan náà, Mose tó jọmọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà, wípé ó ti wà lọ́dọ̀ àwọn náà báyìí o, páwọn ti fi pamọ́ o, pé gbogbo àwọn aláṣẹ ìjọba tó yẹ kí wọ́n gbọ́ sọ̀rọ̀ yìí, pé gbogbo wọn pátá ni wọ́n ti gbọ́, táwọn sì ti fi pamọ́ síbi tí ààbò tí èsìn ò ti ní rìn, tó rọ́mọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà ni, títí táwọn ò fi tètè ṣètò rẹ̀ bí ó ti ṣe padà sórílẹ̀-èdè Amẹ́ríkà èyí tó ti wá. Kódà arábìnrin yìí, Indiana State nílùú Amẹ́ríkà, ibẹ̀ náà ló ti wá o. Kódà àdírẹ́sì ilé tí ń gbé ní Indiana, gbogbo ẹ̀ òun ni wọ́n kọ síbí o. Gbogbo ìwé ìròyìn pátápátá òun ló ti gbé ìròyìn èyí tí mò ń kà yìí ló ti gbé wọn o, látàrí ọmọ bíbí kan, ìyẹn ọmọ Nàìjíríà, Joshua, ọmọ ọdún 23, 23 years, tó tan arábìnrin ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà kan wá sílùú Nàìjíríà tó parọ́ fún un. Wọ́n ní Mose ń gbé ní nọ́mbà 2962 W 64th Court, Mary Valley, Indiana, lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ibẹ̀ ni arábìnrin yìí ló ti wá o. Wọ́n lọ́jọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan ń tó lóhun. Wọ́n ní tẹ́ ẹ bá rí Mose náà bí ṣe ń ké wípé òun ò mọ̀ pé this guy wanna rape me, pé mi mọ̀ pé ó fẹ́ lù mí ní jìbìtì ni, wípé àṣerọ́ ló pa fóun, pé Howard Adams ló porúkọ ara ẹ̀, pé kódà ó lọ́mọ bíbí orílẹ̀-èdè Amẹ́ríkà lòun, láì mọ̀ wípé irọ́ ló pa fóun. Ó ní ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọlọ́pàá ìlú Ìlọrin wọ́n ti ṣe kíni, wọ́n ti gbé o, wọ́n ti gbé. Ta ni wọ́n gbé? Wọ́n gbé Joshua Awólẹ́yẹ, ọmọ yahoo tó tan ọmọ orílẹ̀-èdè bíbí, tó tan ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà wá sórílẹ̀-èdè Nàìjíríà, tó sì lù ú ní jìbìtì ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó dọ́là alẹ̀ òkèrè. Èmi ní kí n fi tó yín létí ni lórí bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.